Am alive. So when you hear "I'm alive," gẹ́n gẹ́n gẹ́n. Alright, ọ̀rọ̀ kan ló ń kọ mí lóminú, like wọ́n ní kí n má sọ ń pa ẹ̀, like two people have advised, "Jaiye, don't talk about it." Jẹ́ ká máa wò. Ṣe rí, gbogbo wa ò lè jókòó ká máa wòran. Ṣe rí, wọ́n ní kinní kan, ohun tí ò da ò da. Ọlọ́run kó má bà wá lórúkọ jẹ́. Ṣe rí, àwọn àgbàlagbà ń gbà mí, Ọlọ́run máa ń fi wọ́n sọ àwọn ọmọ kéékèèké, Ọlọ́run máa ń fi wọ́n sọ wá lẹ́nu, Ọlọ́run dẹ̀ máa ń fi ọmọ kékeré sọ àgbà lẹ́nu. I don't know why it has become very compulsory that one person has to be responsible for somebody's predicament. We have people tó jẹ́ wípé tó bá pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n máa down, wọ́n máa help àwọn èèyàn. Now, mo gbájúmọ́ṣẹ́ mi, mò ń ṣe lójú méjèèjì. Tọ́rọ́kọ́bọ̀ mò ń fi sẹ́gbẹ̀ẹ́. Mo kàn fira mi ṣe example ni o. Mo mú tọ́rọ́kọ́bọ̀, mò ń fi sẹ́gbẹ̀ẹ́, ẹ̀gbẹ́ ọ̀tún kan, ẹ̀gbẹ́ òsì, pé tí n bá dàgbà, kí n lè rí nǹkan kan ṣubú lé in case táwọn ọmọ tí n bá tiẹ̀ bí gan ò bá wo bí tí mo wà, torí iṣẹ́ tí mò ń ṣe ò ní pensioner, kò ní nǹkan kan tó máa fún mi. Now, I know of other industries bíi banking sectors, àwọn hospitals. Mi ò rò pé tí ìyá àti bàbá wọn bá sick, wọ́n máa ní pé compulsorily àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ ni wọ́n gbúdọ̀ tọ́jú wọn. Ṣe rí, something is very important o. Tá a bá ti ń ṣe é lẹ́nu, ẹ jẹ́ ká máa rántí ọ̀la. When my father was sick, ṣé mo máa dédé ní pé òkè o, jẹ́ kí n máa gbé bàbá Jayé kiri ẹjọ́ o? Ṣé you understand? You people cannot. Wọ́n ti sọ Instagram, this social media, di nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn wá, wọ́n wá wá síbẹ̀, wọ́n wá sọ di family meeting. It is good to be good, but àwọn èèyàn tí wọ́n prepare ọ̀la wọn sílẹ̀, kí ni wọ́n expect? The Instagram now, ó ti wá di wípé ṣebí we have English sectors, we have Yoruba sectors. Àwọn èèyàn sick ní English sectors now. Èyí tó bá lè, ẹni tó èèyàn bá súnmọ́, tó bá lè pè wọ́n á pè. Wọ́n ti wá fẹ́ sọ Yorùbá industry di tó yẹ pé tó bá rí wa, wọ́n á bẹ̀, wọ́n á máa wò wá bí olóòórùn, just because some people did not prepare for their future. Instagram is not a place pé kẹ́yàn wá tọrọ owó, tọrọ kinní kan, ilé ayé mi fẹ́ bàjẹ́ and all of that. Tá a bá fẹ́ help ara wa ń bẹ̀, yes, you can use this media to help people. We can use it to help ourselves. Ẹ̀yin Yorùbá kinní, ẹ jọ̀ọ́, ẹ má bàjẹ́, ẹ má sọ bí tó jẹ́ pé ìbẹ̀lẹ̀ máa wá jókòó sí tẹ́tí máa wá máa ṣe bí ìgbà tó jẹ́ pé bóyá iṣẹ́ yóò tó jẹ rárá. This is what I do for a living and I'm making something out of it. Kí ló dé tẹ̀ ń deny Ọlọ́run nínú iṣẹ́ tẹ̀ ń ṣe? Iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ̀ fi ń tọ́ ọmọ kìíní, ọmọ kejì, ẹlòmíì ó níyàwó mẹ́rin inú iṣẹ́ yìí náà dẹ̀ ni o. Ẹ̀dẹ̀ ń sọ pé iṣẹ́ yìí ò gbé yín, iṣẹ́ yìí ò dá, just because you want people out there to come and help you. So tí banker kan bá kún sí, wọ́n máa ṣépè fáwọn other bankers pé orí wọn help ara wọn. Why you making it look so? I don't want to say, my manager said I should not, but somebody has to speak out because ojú tí wọ́n ń bàjẹ́ yìí ti ń pọ̀ jù. Adébì kan, ẹ̀dẹ̀ ń yẹ̀yẹ́ wa. Àwọn èèyàn, àwọn ó ti wá di nǹkan tó yẹ pé àwọn èèyàn fẹ́ máa, wọ́n ti ń kàn wá lábùkù just because wọ́n fẹ́ lè sọ wọ́n. Ṣé bí Yorùbá máa sọ yìí pé kò sí oníbàárà níran mi ni? Yorùbá máa ń sọ náà, wá ní kò sí oníbàárà níran mi. Kí ló dé tó wá jẹ́ pé ìran Yorùbá la ti wá bẹ̀rẹ̀ oníbàárà gangan àti ẹ̀ tí wá mú bí iṣẹ́ báyìí sìn? Why? Kí là ń bára wa lórúkọ jẹ́ fún? Nǹkan méjì lọ́lọ́run dá o, èyí tó dá àti èyí tí ò dá. Ẹlòmíì nígbà tó ń ṣayé, tẹ́ bá mọ̀ wọ́n nígbà tó ń ṣayé, ẹ ní padà ṣàánú wọn nígbà tó ń bá dàgbà. Wọn ò rántí Ọlọ́run débi tí wọ́n máa rántí ènìyàn. Ẹlòmíì ò tọ́jú ọmọ tó bí rárá. Ẹlòmíì ò tiẹ̀ wùwà tó máa fi lọ́la. Tọ́la bá ti wá dé, wọ́n máa ní èyà ó mà ṣe o. Only God tọ́lọ́run bá lè jẹ́ ká rí flashback ayé ẹlòmíì pàápàá náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fọ́la wọn. You don't know what tomorrow is. Àmọ́ àwọn èèyàn kan tó jẹ́ pé gbogbo tó fọjọ́ ayé wọn ṣe, bí obìnrin, bí ọtí, bí sìgá, bí igbó, bí everything náà fọjọ́ ayé wọn ṣe o. Nígbà tó bá dàgbà, wọn ni ó máa ṣe o, bàbá yìí dẹ̀ ti dàgbà, wọn ò tọ́jú. Àwọn wo ló yẹ kán tọ́jú ẹ̀? How is another actor responsible for another actor's care? Ẹ jẹ́ ká bára wa sọ, nǹkan tá à ń ṣe ò dáa. Kò ń ṣe pé àní tọ́jú wọn bọ̀, kò ń ṣe wípé gbogbo ẹ̀ náà wọ́n á máa nípa àwọn actors kan.
I'm sorry jàre, ohùn mi lọ sókè. Eh, it's not fair. Why we doing this? Kí ló dé tá à ń bara wa lórúkọ jẹ́? Ẹ tọ́ba lọ́nà kan wà ń bíbá yìí sí, tẹ́yàn kan bá ti gbọ̀nà yẹn pé, ah, kíní ìdẹ́ pè lágbájá ńgbà tó ṣe báyìí, ó rówó ń bẹ̀ o. Ah, ẹ dẹ̀ gbogbo yẹn dẹ̀ kọrí sí the same line. Tẹ́ ńgbà tá ti mọ̀ pé iṣẹ́ wa yóò ní pension, àbí kí ni ṣé kò ní ṣe pension ni? Tá ti mọ̀ pé kò ní pension, why? Ẹ àwọn insurance wà lóríṣiríṣi, ẹ máa dá 10,000 síbẹ̀ every month. You create your pension yourself. Ẹ máa ní ẹ àwọn TAMPAN, àwọn TAMPAN. Kí ló kan TAMPAN pẹ̀lú pé èèyàn kan sick, èèyàn kò sick? Kí ló kan TAMPAN pẹ̀lú pé somebody is sick? We help ourselves. Gbogbo yín, ẹ má deny ẹ, because tó bá di kàràgìdà, èmi mọ àwọn ọ̀gá tèmi kọ́ṣẹ́ lọ́wọ́ wọn, àwọn ọmọ wọn ò tọrọ owó fún wọn náà. Ah, wọ́n tọ́jú àwọn ọmọ wọn, rà wọn bọ́n ṣe fẹ́ yàwó tó, wọ́n tún rà àwọn ọmọ wọn níwèé. The children are doing fantastically well. What were you doing when others were taking care of their children? Kí lẹ̀yin ṣe? Èèyàn lè sick. Àwọn àìsàn kan wà tó jẹ́ pé èèyàn láti pariwo síta, bíi kidney, bíi àwọn bíi heart problem. Tẹ́ bá èèyàn ti mọ̀ wípé àwọn àìsàn àwọn eléyìí o, gbogbo wa, ẹ jẹ́ ká gbárùkùtù tí àwọn people yìí, let's help them. This is heart problem or this is lungs problem, this is àwọn yẹn agbọ́ yẹn. Èwo ni mi ò tí ì jẹun? Yorùbá ẹ̀dẹ̀ ń tójú tira yín. Èmi ò ẹ̀ tí ì jẹun. Kò sẹ́ni tí wọ́n ń pè lọ sí location tí wọ́n kì í fún lówó. Àwọn kan máa ní ẹ èlé làwọn actors gbà. Mo ń gba burúkú owó. Ṣe mọ iye tí mo ń gbà? Èmi ń gba owó. Ask anybody. If you don't have money, you cannot come in to come and work on location. Torí mo lọ sí school, mo tún kọ́ṣẹ́, àwọn ọ̀gá mi tún kọ́ mi níṣẹ́, mo san owó iṣẹ́ tí mo tún kọ́ ni. Ask Ọ̀gá Bello, ask ẹ Jídé Kòsọ́kọ́. Mo san owó iṣẹ́ mi kàn déédéé lọ, mi lọ ṣe fàájì lọ́jọ́ wọn. Mo san owó iṣẹ́ tí mo kọ́, mo gba certificate ń bẹ̀. Nígbà tí mo dẹ̀ kúrò lọ́dọ̀ Uncle Jídé, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìyẹn Prince Jídé, mo bẹ̀rẹ̀ sí wọ́n ń fún mi ní. Ìgbà tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ Tajudeen Adépẹ̀tù, ibẹ̀ ni mo ti kọ́kọ́ àtẹ́ ₦3,000 ni wọ́n san per episode nígbà yẹn, ₦3,000. Wọ́n dẹ̀ fún mi ní 15 episode nígbà yẹn ní ọ̀dọ̀ Tajudeen Adépẹ̀tù ní Alpha Visions. Ẹ wò gbà tí mo ti ń gba 3,000 per episode bọ̀. Nígbà tó yá, ó di 20. Nígbà tó dá, ó di 100. Bẹ́ẹ̀ bá pè mí sí yìí síṣẹ́ 10 days, ask anybody how much I will collect. Kẹ́ ẹ̀ wá máa sọ pé èló ni wọ́n ń gbà. Àwọn tó wá sórí burúkú nídìí iṣẹ́ ìmọ̀ra wọn. Àwọn kan kọ̀ wá sídìí iṣẹ́ pé àkáyé lè mọ̀ mí, kí n lè fi yẹn ṣe, kí ni kí n lè fi ṣe. But àwa kan wà tó jẹ́ pé à ń ṣe ojúlówó iṣẹ́ là ń ṣe níbí báyìí. Mò ń ṣiṣẹ́ bí erin ni, mò ń ṣiṣẹ́ káwọn ọmọ mi lè là kán lè lùwọ́. Èmi gan ṣiṣẹ́ kí n má bàa jẹjẹkújẹ. Ẹni tí ò bá ti wá ṣiṣẹ́ ẹ̀ lẹ̀, ẹni tí ò bá ti wá ṣe ohun tó yẹ kó ṣe, kó máa padà wá máa ba àwọn actors lórúkọ jẹ́. Ẹ lè máa bà wá lórúkọ jẹ́ always, kẹ́ máa fi style máa tọrọ owó òṣì káàkiri. If people want to bless you, they will bless you. There are ways in which you can make people bless you. But ẹ má sọ Yorùbá. Ẹ̀yin àwa náà la dẹ̀ ń ṣe fíìmù, a dẹ̀ ń sọ oní à ń sọ Yorùbá di à ń sọ Yorùbá di oníbàárà. Ìgbà wo la di oníbàárà gan nídìí iṣẹ́ yìí? Àwa tí wọ́n ń wò, àwa oníwàásù, àwa oníwàásù, àwa dẹni, àwa afẹ́ sọ̀rọ̀ àwa dẹni. Ọlọ́run sọ wá dẹni yẹ̀yẹ́ o, àwa gbogbo la fẹ́ sọ̀rọ̀ àwa dẹni yẹ̀yẹ́. Because bá a ṣe ń bá a lọ yìí sìn, a máa sọ̀rọ̀ àwa dẹni yẹ̀yẹ́ ni. Toró ń dùn èmi. Ẹ má sọ, má sọ, ẹ̀yàn kan láti sọ náà. À ń ṣe wọn tá a lè ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀kún bẹ́ẹ̀ náà sí, ẹ̀ tọ́jú àwọn ọmọ yín. Train your children. Ẹ̀yin náà, ẹ tọ́jú ọ̀la yín. Put ₦10,000 ẹgbẹ́ sẹ́gbẹ́, kẹ́ máa take care pension yín. Ẹ gbàgbé TAMPAN. Kí ni TAMPAN fẹ́ ṣe fún everybody? Everybody tó wà ní TAMPAN gan nídìí owó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Everybody needs money because we are all struggling. We are all struggling. A banker is not responsible for another banker because bàbá is sick tàbí ìyá is sick tàbí omi gbé ìyá ẹ̀ lọ. An actor should not be responsible for another actor. Ẹ yé sọ wá lórúkọ pé wọ́n help ara wọn. Kí ló ń jẹ́ wọ́n help ara wọn? Ṣé bí wọ́n ṣiṣẹ́? Ṣé bí ẹlòmíì fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́ ni? Ah, I know actors from way back now. Ṣé bí wọ́n ṣiṣẹ́? Torí pé mi fẹ́ dárúkọ gbogbo àwọn yẹn kọ́, wọ́n sì wà ń bẹ, àwọn bàbá wa yẹn, àwọn ìyá wa yẹn, ẹ́ àwọn ìyá wa yẹn. Eréko sì ń ṣiṣẹ́, Ṣàjẹ́ sì ń ṣiṣẹ́, Lọlá Ìdíjẹ́ sì ń ṣiṣẹ́, Fàlíwèrèpé sì ń ṣiṣẹ́. Àwọn ọmọ wọn dẹ̀ ń ṣe rere. What is it? Àwọn ọkùnrin tó yẹ pé ẹ má jẹ́ sọ nǹkan mi ṣìnà yìí ni gbogbo ọmọ tó bá ti wá sí industry, ẹ mọ̀pọ̀ lọ́lẹ́dà tiwọn àbẹ́ mọ̀pọ̀ lọ́la wá ṣẹlẹ̀ tó ń sìn. Please o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá fẹ́ bara yín lórúkọ jẹ́, ẹ dábàá jẹ́. Ẹ má sọ Yorùbá industry, ẹ má sọ this Yorùbá industry di ilé báárà, ẹ má sọ di ilé báárà. Ẹ yé jẹ́ kó máa pè wá látọrọ jẹ. Ìkànnì yín ntẹ́ ẹ dálẹ̀ tó fẹ́ fọwọ́ ara yín bàjẹ́. Ìkànnì yín, gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi, ìkànnì yín, ìkà bí ìgbà lẹ́yìn tẹ́ ẹ̀ tún ayé yín ṣe, ẹ tún wá fẹ́ ba ọ̀la wa kọjẹ́.
Whether mind your speech or no mind your speech, I have said my own. Gbogbo wa, we should prepare for tomorrow. We should prepare for tomorrow. We should plan for tomorrow. Ìní sọ jù bẹ́ẹ̀ lọ. How was it? Ó wà òkè, àǹtí mi.
Ó wà òkè.
Kan tó bá fẹ́ sọ kán sọ.
Tó bá rí tó bá post ẹ̀ ń sìn, wàá wá rí bí àwọn èèyàn ṣe máa wọ́n ṣẹ̀ṣẹ̀ máa
Àwọn kan support mi pé fact, fact.
Wọ́n wá máa sọ̀rọ̀.
Èrè kan wèrè kan ní mind your speech. Kò ní máa block anybody dànù.